Jésù ọ̀rọ̀ rẹ̀ yé, ó sì ń tọ́ ṣiṣẹ́ wá. Ẹni tó bá gbàgbọ́ yóò láyọ̀ ó mọ́lẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá Olúwa Ọlọ́run Olódùmarè, ẹlẹ́dọ̀run ayé, Jehovah, a dúpẹ́ fún orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ láti inú ìwé mímọ́ àti àwọn etí tó ń gbọ́ wa. Bùkún gbogbo alápapọ̀, ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣọ́ ọ̀rọ̀ náà. Ògo ní fún orúkọ rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àlàáfíà fún gbogbo etí tí ó ń gbọ́ wa ní àkókò yìí. Ó gbàdúrà àlàáfíà Ọlọ́run kó wà nínú ilé kọ̀ọ̀kan, ọ̀dẹ̀dẹ̀ kọ̀ọ̀kan àti inú ọkàn kọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi olùgbàlà wa, àmín. Ibi ìwé mímọ́ tí a fẹ́ gbéyẹ̀wò lówùrọ̀ yìí, òun náà ni a ó rí nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 5. A ó kà láti ẹsẹ̀ 1 tí dé ẹsẹ̀ 9. Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù kan kò, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí bodè àgùntàn tí à ń pè ní Bethesda lí èdè Hébérù, tí ó ní ìloro márùn. Nínú wọn yìí lí ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí, àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ. Wọ́n sì ń dúró de ríru omi, nítorí áńgẹ́lì a máa dígbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, a sì máa ru omi. Lẹ́yìn ìgbà tí a bá ti ru omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára dídá nínú àrùn kárùn tí ó ní. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera lé ọdún 38, ọdún 38. Bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà níbẹ̀, ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Abirùn náà dá lóhùn wípé, ọ̀gbẹ́ni, èmi kò lí ẹni. Ọ̀gbẹ́ni, èmi kò lí ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń ru omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà láradá, ó sì gbé àkéte rẹ̀, ó sì rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Ògo ni fún Ọlọ́run wa. Àkòrí tí a ń ṣiṣẹ́ lé lórí náà ni èmi kò lí ẹni. Òun la rí ní ẹsẹ̀ ìkeje yẹn, èmi kò lí ẹni. A sọ nípa ọkùnrin abirùn kan, a ò mórúkọ rẹ̀, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó débá ó ti pa orúkọ rẹ̀ dà. A ò mórúkọ tó ń jẹ́ mọ́. Orúkọ tuntun táyé fi ń pè náà ni ìyìn tó débá, abirùn, ọkùnrin abirùn kan. Ṣùgbọ́n lónìí ó ṣalábàápàdé Jésù. Ẹnu rẹ̀ lé ọ̀rọ̀ yìí ti jáde. Atótónu rẹ̀ ni pé èmi kò lé ẹni. Torí gbogbo ìrètí rẹ̀ àti àfojúsùn rẹ̀ ni pé bí èmi bá ṣàlè wọnú omi yìí, ó ní ìdánilójú pé nínú omi yẹn ìmúláradá wà ńbẹ̀, torí áńgẹ́lì Olúwa ń dígbà. Àìmọye àwọn èèyàn ló sì ti gba ìmúláradá ńbẹ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ni pé ẹ̀ẹ̀kan lọ́dún láńgẹ́lì ń wá. Áńgẹ́lì kì í wá lójoojúmọ́. Afọ́jú ó lẹ́sẹ̀, ó lọ́wọ́, ó lè sáré rìn, kò kàn mọ́ bí arìn rẹ̀ ni. Ẹni tó di tí ó lè sáré, arọ onírúurú, ṣùgbọ́n ẹni yóò tiẹ̀ lè dìde rárá, àfi tó bá ràn lọ́wọ́ tó ń gbé jù sínú omi. Ibi tí ìṣòro tiẹ̀ ti lé tẹ̀kanu. Àwa sọ pé ó ti lo ọdún 38, 38 years. Ṣé tí wọ́n ti tẹ́ síbẹ̀ ni àbí tó ti dé òkè pẹ̀, ìyẹn la kò mọ̀. Ṣùgbọ́n kankan dájú ni pé ọmọ tó bá jẹ́ ọmọ ọdún 38, ó ṣeé ṣe kó ti níyàwó rí tàbí kó ti bímọ. Ó ṣeé ṣe kó lẹ́gbọ̀n tàbí kó ní àbúrò. Ṣùgbọ́n nǹkan dájú pé àwọn òbí kan ló bí sáyé. Kí ló wá sọ di aláìlí ẹni? Kí ni ohun tó sọ di aláìlí ẹni? Ìwé òwe jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ tí òṣì bá ti dé bá wọn, ẹbí àtàrà ó ṣà wọn tì. Òun náà ló dé bọ́kùnrin yìí nínú ìpọ́njú. Yorùbá ní àmẹ́ni ọ̀rẹ́ ni. Níyìí ó lóun ò ní ẹni, ẹni tí ìbá ṣe kíni, tí ìbá ràn lọ́wọ́ kúrò nínú ipò tó wà. Kì í ṣe ní ó máa ṣe ipò kókò tí ẹ̀ ràn lọ́wọ́ kó fi bọ́ sínú odò nígbà tí áńgẹ́lì bá rú omi, kó náà lè gbà mú láradá. Kò lé ẹni, kò lé ẹni láti ràn lọ́wọ́. Irú ìṣòro wo ni wọ́n náà là kọjá?
Kí ni làkàkà rẹ? Kí ni ogun tó ń gbé, tó ń bá fínra? O ti wò pé à ẹ̀gbọ́n rẹ o, ọ̀rẹ́ rẹ o, ẹnìkan níbi ó yẹ kó náà lọ́wọ́, ó bá tiẹ̀ lè fi iye báyìí náà lọ́wọ́, ó bọ́ nínú òṣì yìí. Ṣùgbọ́n kàkà kí wọ́n ràn lọ́wọ́, ìjákulẹ̀ ló ń bá pàdé àti àwáwí. Mo láyọ̀ láti sọ fún ọ wípé ìgbẹ́kẹ̀lé ènìyàn, ọ̀rọ̀ Ọlọ́run wípé asán ni. Ṣùgbọ́n ó yá láti gbẹ́kẹ̀lé Ọlọ́run jù láti gbẹ́kẹ̀lé ènìyàn lọ. Ó yá láti gbẹ́kẹ̀lé Ọlọ́run jù láti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ, níwé Sáàmù 118 verse 8 to 9 wí. Nítorí náà lónìí, ìwọ tó rò pé ò lẹ́ni, mo ní ayọ̀ láti sọ fún ọ pé ẹnìkan wà tó ju ẹgbẹ̀gbèjì ènìyàn lọ. Olóore kan wà, olùrànlọ́wọ́ kan wà tó ju gbogbo orílẹ̀-èdè lọ, tó ju gbogbo lọ́rọ̀ àgbáyé lọ, tó sì jẹ́ pé ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá gbàgbọ́. Òun ló wí nínú ọ̀rọ̀ rẹ̀ láti ẹnu wòlíì Jeremiah ní Jeremiah 29 verse 12 pé ẹ̀yin ó sì ké pè mí. Bó bá ní àwọn ké pé òun, kí lìdí tó fi ní àwọn ké pé òun? Torí pé ó ṣetán láti gbọ́ ni. Nítorí náà mo fi ń lọ lónìí, bí o bá rò pé o ò lé ẹnìkan, àìrọ́kọ nínú ìṣòro tiẹ̀, àìrọ́mọ níní, iṣẹ́ ló ń wá ni, nǹkan dojúdé ní àbí nǹkan yí padà, àbógun ayé kan ló ka ọmọ, èyí wá sọ di ẹni tí ò ní ẹni, tó mú ọ wà ní ìgòríta àìnírètí, ó mú ọ wà ní ìgòríta pé o ti sọ ìrètí nù, kò sí ẹnìkankan mọ́, ó parọ́, ìwọ nìkan ló kù, nítorí pé ọwọ́ epo láráyé ń bani ńlá, bó bá kan tẹ̀jẹ̀ wọn tàdí mẹ́yìn. Ṣùgbọ́n lónìí ẹnìkan wà tí kì í dání dá ìṣòro ẹni, ẹnìkan wà tó ṣetán láti ràn lọ́wọ́, òun kan ló ń retí lọ́wọ́ rẹ. Ó nawọ́ ìrànlọ́wọ́ sí ọ, ó fẹ́ kó o tẹ́wọ́ kó o gba ọwọ́ ìrànlọ́wọ́ náà. Ẹni náà ni Jésù Kristi, Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Òun ló wí pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Mo gbàdúrà bí o ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lónìí, tó o sì ń ṣe ìpinnu ọkàn láti gbà sínú ayé rẹ, mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu ńlá tó tayọ òye ènìyàn yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Gbàdúrà yìí ká tó máa lọ. Sọ fún Ọlọ́run, gbogbo ogun tó wọnú ayé mi lójijì, tó sọ mí di aláìnírètí, tó sọ mí di aláìlí ẹni, Olúwa fi agbára ikú àti àjíǹde rẹ, ó yá fi mú kúrò. Ṣòro àdúrà yẹn gbà ní orúkọ Jésù Kristi. Máa sọ fún Ọlọ́run, ọwọ́ agbára tó yí òkúta kúrò lẹ́nu ibojì Lásárù, tí àṣẹ jáde pé Lásárù jáde wá, wọnú ayé tèmi náà lọ lónìí. Ó yá, nínú ipò àìnírètí tí mo wà, fà mí jáde Ọlọ́run. Ọwọ́ agbára tó mú Mẹfibóṣẹ́tì jáde kúrò ní Lódébárì, tó mú lọ jẹun pẹ̀lú Dáfídì lórí ìtẹ́, fà mí jáde kúrò nínú ipò aláìlẹ́ni, kúrò nínú ipò aláìlénìyàn, kó o sì mú mi kí n lè jẹun pẹ̀lú àwọn Ọmọládé ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdì rẹ̀, agbára ọ̀gá ògo múṣẹ kì yóò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bí o bá ti gbọ́ ọ̀rọ̀ yìí tí o sì gbà á, tí ìwọ náà sì ṣetán láti fi ayé rẹ fún Ọlọ́run, darapọ̀ mọ́ wa nínú ọ̀rọ̀ àdúrà yìí. Sọ pé, Kristi Jésù, mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ, mo jọ̀wọ́ ara mi fún ọ, mo gbà ọ́ ní Olúwa àti Olùgbàlà mi lónìí. Mo kọ̀ èṣù, ẹ̀ṣẹ̀ àti àwọn iṣẹ́ rẹ̀, mo di tìrẹ pátápátá. Tẹ́wọ́ gbà mí, gba àkóso ayé mi, èmi ó sì máa jẹ́ ọmọ rẹ. O ṣeun nítorí pé o ti gbọ́ tí o gbà mí là ní orúkọ Jésù Kristi. Àmín. Fún ìmọ̀ràn, àdúrà, ìrànlọ́wọ́ àdúrà àti fún ìpèsè iṣẹ́ ìránṣẹ́, ẹ lè pè wá sórí agogo yìí: 08089905735. Mo tún wí, 08089905735. Èmi ni tí nínú Olúwa, ènìyàn Ọlọ́run Èlíjà Àkànbí. Àlàáfíà fún ọkàn yín ní orúkọ Olúwa. Àmín.